Ayé ń yí biribiri, ó ń lọ, ìgbà ń yí, àkókò dúró, ojú àwa ò ní ríbi nílẹ̀ yìí. Ẹ káalẹ́ nílùú Ẹ̀gbá Mọ́lísàbí Agbòǹgbò Àkàlà. Ẹ káalẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá kú déédéé àsìkò yìí níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń wò wá lójú òpó ẹ̀rọ aníyíkáyé Facebook, ẹ kú déédéé àsìkò yìí. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé orí Yèyé Gbàgede Àṣà TV lẹ ti ń wò wá lórí YouTube, ẹ kú déédéé àsìkò yìí. Ẹ lágbára lọ́wọ́ Elédùmarè, ipa ò ní pín ẹ̀ ní mórí ibùsùn ẹnu ẹ̀ wá ní ṣàwúrẹ́ lẹ́yìn gbèsè. Ayé tó tó fún ayé àkàmàrà, ayé tamọ́ ti yeye yeye, ayé ṣe láyé lámàkó, ayé ṣe kàn wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀, ayé ò ní ṣe wá lọ́ọ̀dẹ̀ yìí o. Gbogbo ojú tó ń wò mí pátápátá, mo ṣe é ládùúà. Àní gbogbo etí tó ń gbọ́ mi tẹ́yìn ò tiẹ̀ wá láǹfààní àti wò mí, ẹ̀ ní mórí búṣọ ẹnu, ẹ̀ sì ní ṣàwúrẹ́ lẹ́yìn gbèsè lọ́lá Elédùmarè. Mo kí yín ní gúúsù, mo kí yín láríwá, mo kí yín ní ìlà tó ń ti wọ̀ oòrùn, mo kí yín níbi gbogbo tójúmọ́ tó ń mọ́ káàkiri gbogbo àgbáyé. Ẹ̀ torí ńgbà táwa wà lálẹ́ báyìí nílùú Ẹ̀gbá, àárọ̀ làwọn kan wà, ojúmọ́ ò mọ́ wa bákan náà. Wọ́n ní ebi a máa pani bákan náà, ọ̀rọ̀ kì í dùn ní bákan náà. Káàkiri àgbà ńlá ayé, àárọ̀ làwọn kan wà. Àmọ́ orí ètò Bí Ayé ń Lọ, tẹ́yìn ò mọ̀ tẹ́mi ò mọ̀ ni mo ti ń kí yín pé ẹ kú dédé àsìkò yìí. Gbogbo àkókò tẹ́ ẹ bá wà pátá pátá ni mo kí yín pé ẹ kú dédé àsìkò yìí. Yèyé Gbàgede Àṣà, Mojísọ́lá Àjàyí ló kọ́ mi. Àríkí ọmọ àfìjà sínú pété ẹ̀rín àfẹ́bí sínú kò ń jẹ ahun. Èmi lọmọ bó ló ń jẹ bá rí mi tó rojú máa sì fa ìjẹ tẹ́ ẹ lọ́rùn torí tí mo kápá ọ̀kánjú àmì ni o. Àríkí ọmọ ajó má níwòrán, mo tún ti létè ń bọ̀ sórí àpèrè ètò lónìí. Ìbàràpá ni mí, ọmọ àfi barapílẹ̀ ọ̀rọ̀ tapá ti tan ìrúwà òjòkó agbẹdúdú orí òkèlè àkùkọ gàgàrà kíkọ lérúwà agbé ní ìdájà tiwa. Ẹ wò ó, ibo láyé ń lọ lónìí? Ibo láyé ń lọ lọ́dọ̀ yín? Afẹ́fẹ́ lẹ́lẹ́ tí ń ṣe wí oko lálo lálo yìí ńkọ́? Ẹ̀fúùfù lẹ̀lẹ́ máa ń ṣe wí àgbọn gẹ̀jigẹ̀ji. Ibi ayé ń lọ, èmi ò mọ̀ o. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀, ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì ni ló ń ṣẹlẹ̀ káàkiri ayé, ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ìmí kàhárù, àmọ́ àwọn èèyàn sọ pé bóyá àti ẹ̀fín ń dẹ́rùbà wọn ni. Àfi dẹ́rùbà yẹn, àfi já yín láyà. Mo máa ń sọ fún yín lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ pé ìtanilólobó lètò yìí wà fún, ká ta yín lólobó, ká sì dẹ́kun àwọn amòòkùnṣìkà aláwọn ahùwà bàjẹ́, àṣebàjẹ́ tán bojú wò gbẹ́, ká tọwọ́ kí ká mú wọn, ká dá wọn lẹ́kun, ká wá ti ọwọ́ ọmọ wọn báṣọ. Bẹ́ẹ̀ ni ó ń lètò yìí wà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń wò mí lójú òpó ẹ̀rọ aníyíkáyé Facebook. Ẹ dákun, ẹ máa bá wa ṣí ẹ, ẹ jẹ́ ó kalẹ̀, ẹ jẹ́ ó kako, ẹ jẹ́ ó dọ́dọ̀ tọ̀kùlú àwọn ajẹgúdújẹrá, àwọn ẹni be, ẹ jẹ́ ó dọ́dọ̀ ọ̀tọ̀kùlú àwọn tó jẹ́ wípé ìdí ìbàjẹ́ àríjẹ nídìí màdàrú nídìí ìbàjẹ́ làwọn wà. Ẹ bá mi pín ká gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lójú òpó ẹ̀rọ aníyíkáyé Facebook ti iléeṣẹ́ Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣí ẹ lágbára lọ́wọ́ Elédùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń wò, ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́, ẹ̀yin tẹ́ ẹ ń gbọ́ wa, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò mà ní dì. Lálẹ́ yìí, ibo là ń rè? Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ló ní kángun kángun, akúwarapá náà ni ó kángun sóde ọ̀run. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tákúwarapá bá sì sọ, òde ọ̀run ló ti á. Bó láti ṣe láàárọ̀ ní alẹ́ yìí, Ọláníyì Victor ní ń tẹ̀ tẹ̀ fi ń gbọ́ mi. Lágbára lọ́wọ́ Elédùmarè, ọwọ́ tó fi ń tẹ̀ akàndùn onígé o. Bó o ní ká ti rìn, oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀, àmọ́ mo fẹ́ roko etílé lónìí o. Ẹ rí i pé mo sọ níjẹ̀jọ́, mo ní gbogbo ẹ̀yin ará Ẹlẹ́gà pátápátá, bòde Olúdé Ẹlẹ́gà, Mọ́kọ́lá, ẹ báńbáń lọ, mo ní ẹ kú àlejò Yèyé Gbàgede Àṣà. Ẹ jẹ́ ń roko etílé lálẹ́ yìí. Ọ̀pọ̀ láti mú wá fún wa láti òkèèrè, tẹ́yìn náà ń jẹ mùkútù ẹ̀, tẹ́ ń pò kàhárù, tẹ́ ń pò ga, tẹ́ ń pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún gbáǹkọ́gbì, ká lè ta yín lóbolóbó, kẹ́ ẹ lè wà lójúfò ní gbogbo ìgbà tí yóò fi jẹ́ wípé gbogbo àwọn amòòkùnṣìkà Wọ́n mọ̀ wípé bọ́ba yóò rí wọn, tọ̀run wò wọ́n. Àní wọ́n ó gbé ilé ayé ń bí, wọ́n ó gbé ilé ayé jẹ̀yà wọn kí wọ́n tó tún lọ jẹ́ lájùlé ọ̀run. Àwa ò dájọ́, ta là wá? Ọmọ kékeré lásán lásán. Òun la fi ń fi ètò yìí láti ta wá lólobó, láti ṣe ìṣítí fún wa. Àní wọ́n roko etílé lónìí. Bó o ní kí n ti roko etílé ọ̀hún, Ọláníyì Victor. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Nígbà tó ṣẹlẹ̀, mo gbé ìgbésẹ̀. Ó lò mí ní wàhálà, ó lò mí lówó, ó gba ọ̀pọ̀lọpọ̀ àsìkò lọ́wọ́ mi. Mò ń bọ̀ ná, ẹ jẹ́ ń dókè lọ́hùn, mò ń bọ̀.
Láti mọ̀
tẹ́lẹ̀tẹ́lẹ̀ ogun láyé bá ti múra ìjà kí gbé bọ̀ dání.
Ogun máa láwọ́jà Ìwọ tẹ̀mí ọ̀hún wá àfidàlọ́
parọ́ bí Ta ló fi ló fi sọ́wọ́.
Ẹni àbáfọ̀rọ̀ lọ, òun ràrò kiri. Igi abáfẹ́yìntì,
Gbogbo ẹ̀kún ló jẹ́.
Ọmọ ìṣe àkẹ́, ìyá kẹ́ni
sọmọ.
Bàbá fọmọ ṣọwọ́, ọmọ fi bàbá dájọ́, ẹ ò rojú ayé. Ó sún mi, ó sún mi òye. Ẹ ò rí báyé ṣe dà á, mo ṣe ní òye. Ní bá mọ̀ gbógun láyé.
Ni ǹbá ti múra ìjà kí n tó máa bọ̀ wá sílùú Èrúwà, ǹbá kó ẹ̀tù àtọ́ta, ǹbá kó bọn, ǹbá kàdá, ǹbá kó òkà lùwò, ǹbá kó òkà gbogbo oríṣiríṣi nǹkan ìjà ni ǹbá mú dání. Àmọ́ mi ò mọ̀ pógun láyé, mi ò mọ̀ pé ó yẹ kí ọmọ ìyá méjì kí wọ́n máa dára wọn. Nígbà tí wọ́n sọ pé ẹ̀gbá méjì jara wọn níyàn, kí bí kan bá ti ń wọ́n ní tí kan bá ń parọ́, ìkejì a sì máa pé bá a wà. Èmi ò gbà pé gbà ń parọ́ o. Àwọn òwe òun ló lọ bẹ́ẹ̀ o, kọ́lọ́hún ó ṣàánú wa o. Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí i. Ó ní good evening, madam. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, ẹ máa bá wa pín. Gbogbo ẹ̀yin tí ẹ ti wà ń bí, ẹ dákun, ẹ máa bá wa pín, ẹ ṣí ẹ, ẹ jẹ́ kó kálé kó kakò, torí ohun tá a máa mú, tá a máa mẹ́nu bà lálẹ́ yìí. A máa túṣu désàlẹ̀ kòkó Ẹ̀gbá, nítorí pé ó ti pẹ́ tá a ti ń gbóríṣiríṣi nǹkan ẹ bẹ́ẹ̀ lórí ẹnìkan ń ṣe bí wèrè ń jọmọ gbé. Èmi ò sọ pé kò rí bẹ́ẹ̀, ń sọ pé bẹ́ẹ̀ kọ́ lórí o. Èmi ò sọ pé èèyàn ò lè ṣe bí wèrè kó jọmọ èèyàn lè. Kí là rí rí àti rí rí wèrè tí wọ́n bá pa lọ́wọ́ ẹ̀, wọ́n sì lọ́rọ̀ òdùn lẹ́nu kúkú téèbó kú mọ́ lọ́wọ́. Òwe Yorùbá kan sọ pé ẹni wọ́n bá pa lọ́wọ́ rẹ̀ ló yá o. Ọláníyì Victor, ẹni tí wọ́n bá pa lọ́wọ́ rẹ̀ ló yá, nítorí pé báwo la pa èèyàn ṣe dọ́wọ́ wèrè láàbí? Àmọ́ àwọn wèrè tí ń díbọ́n wọn ò mà jẹ́ àmọ́ ọ̀ríjínà wèrè mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà lójú òpó ẹ̀rọ ayélujára wa, ẹ̀rọ Facebook wa, a kí yín, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ bá wa pín, ẹ jẹ́ ó kalẹ̀ kó kakò. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ṣe ń kàn sí mi ni mò ń gbọ́, òun lè máa dárúkọ gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan o, ẹ̀ ń torí àkókò wa. Lóòótọ́, àwọn tí ń díbọ́n ṣiṣẹ́ ibi, àwọn amòòkùnṣìkà tí wọ́n ń farapamọ́ sínú aṣọ àkísà, tí wọ́n ń pera wọn lóní gángangan, tí wọ́n ń pera wọn ní wèrè, tí wọ́n fi ń jí ọmọ gbé, tí wọ́n fi ń ṣiṣẹ́ ibi, wọ́n pọ̀ lọ jàrá. Ìpè bẹ́ẹ̀ kọ́ lórí, ẹ má ṣì mí gbọ́ o. Gbogbo ẹ̀yin èèyàn pátápátá, wọn ò ní jí wa gbé, wọn ò ní jí ọmọ wa gbé. Mo máa ń ṣe ládùúrà fún wa ní gbogbo ìgbà, mo sì máa ń sọ fún wa pé ìtanilólobó ni. Èmi náà tiẹ̀ tún ṣe experiment kan gbọ̀n ní à wèrè yẹn o, pé táwọn bá tiẹ̀ bu, yóò bu tiẹ̀ padà. Èmi náà bá ṣe experiment, Ọláníyì Victor, Ọlọ́run ló yọ mí ni wèrè bá mú un lé. Ah, mo sá eré 440 ní, ṣé èwo ni eré tó le jù? Ṣé 440 ní àbí relay? Mo máa sá eré o. Èmi bá mo bọ́ta ní iwájú police station, bá rí wèrè kan bẹ̀lẹ̀, mi náà bá sọ fún pé, "Ìwọ wèrè yìí o, tó bá jẹ́ pé ìwọ náà ń díbọ́n ni o, ọwọ́ tẹ̀ ọ́, àṣírí ó tú o." Ni wèrè bá ní àṣírí tiẹ̀ náà ó tú, ló bá mú mi lé. Mo yá méré, mo yá tètè gọ̀kadà pé ọlọ́kadà dúró o, ó ti di woro sí woro o. Èmi ò sọ pé bẹ́ẹ̀ kọ́ lórí. Èmi ò sọ pé àwọn tí ń fi ara pamọ́ sínú ìjóní gángangan, èmi ò sọ pé àwọn amòòkùnṣìkà ò sí, ó wà dáadáa. Àmọ́ Tá a bá rí eléyìí tí wọ́n sọ fún yín pé eléyìí nǹkan ṣe lóòótọ́, ẹ jẹ́ á gbà pé nǹkan ṣe o. Bó o ní ká ti rìn lálẹ́, ṣé ká bọ́ sórí ẹ̀ gan-an? Ẹ jẹ́ á bọ́ sórí kìnìún ọ̀hún gan. Èmi dé ìlú tí wọ́n ń pè ní Mọ́kọ́lá Ìdèrè, Ẹlẹ́gàṣá, mo débẹ̀ o, mo débẹ̀. Ẹgbọ́n tá a bá bọ̀. A sì wà pẹ̀lú Alhaji Saubana Mọdé, nítorí ìṣẹ̀lẹ̀ kan tí wọ́n ló ṣẹlẹ̀, ó ti ń tó bí ọ̀sẹ̀ 3 sí 4 tàbí jù bẹ́ẹ̀ lọ o, tí wọ́n ní wọ́n ti ń rí wèrè kan lórí bíríìjì Ẹlẹ́gà.
Èkémọdé.
Ẹ̀ ń díbọ́n ni, kì í ṣe wèrè, àmọ́ ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó máa fẹsẹ̀ méjèèjì ti ro gàtẹ́gàtẹ́. Alhaji Saubana Èkémọdé, ẹ kú dédé àsìkò yìí.
Ẹ kúrọ̀lẹ́ mà. Mo kí gbogbo ọmọ Nàìjíríà kú rọ̀lẹ́. Ọlọ́wọ́n ibi Elédùmarè á wà pẹ̀lú wa, inú wa dùn, ayọ̀ wa kún o. Ẹ jọ̀ọ́, á ti máa lọ bíi oṣù 3 tí ìkan nínú àwọn ọmọ community wa, nítorí pé èmi tí mò ń jẹ́ Sábánà Èkémọdé, èmi ní igbákejì alága ní community wa ní Ẹlẹ́gà Ìdèrè Mọ́kọ́lá ní ibi nílùú Abẹ́òkúta. Ìgbà tí ìkànnù wa wá sọ fún mi pé òun wèrè tí ó wà lórí bíríìjì yẹn, ipe kì í ṣe wèrè o, ipe ó ń díbọ́ ni o, àwọn mọ́tò ńláńlá ló máa ń wá sí ọ̀dọ̀ ẹ̀, wọ́n jọ máa jọ ń sọ̀rọ̀, àwọn yẹn á park sí ẹ̀gbẹ́ kan ní ibẹ̀, ipe wọ́n jọ máa jọ ń sọ̀rọ̀. Wọ́n ní ó dẹ̀ ní fóònù lọ́wọ́. Ìgbà tí wọ́n wá sọ bẹ́ẹ̀ fún wa.
Irú fóònù wo?
Wọ́n ní ó ní Android phone lọ́wọ́.
Wọ́n ní iPhone.
iPhone.
iPhone 12 ni wọ́n pè é.
Wọ́n ní iPhone 12 òun ni wọ́n pè é pé ó ní ní ọwọ́. Àwa bẹ̀rẹ̀ sí ní ṣe investigation wa lórí ẹ̀ débi wípé à ń ṣọ́ lọ́tún, à ń ṣọ́ lọ́sì, à ṣọ́ débi wípé tó bá ti ń di aago 7:30 sí 8, ó máa kó lórí bíríìjì yẹn. Àwa kẹ̀dẹ̀rẹ̀ a tún ní àwọn security tèmi Sábánà Èkémọdé tí mo jẹ́ ìkan nínú wọn, tí adẹ̀tún ń sọ lọ́tún lọ́sì bẹ́ẹ̀ yẹn. But gbogbo ìgbà tí àwa máa ń sọ yẹn, ìgbà míì tí àwa bá máa sọ pé a máa fi sọ, àwọn ẹni yẹn ti máa wá, wọ́n ti máa lọ. Ní ọjọ́ kan, ó pẹ̀lú débi wípé ẹnìkan wọ́n sọ fún yẹn inú ọmọ community mi tó sọ fún wa yẹn, ó wá sọ fún yẹn, ìyẹn wá tún wá gba ọ̀dọ̀ ẹ̀ lọ straight. Ó wá ń lọ bí ní èrè ọ̀rọ̀ pé kí ló ń ṣe ń bí báyìí, kí ló ń wá ń bí báyìí? Ó ní kí ló kan pẹ̀lú títòun.
Ó sì dáhùn normal normal.
Ó ń dáhùn normally pé bí èèyàn ṣe ń dáhùn, kò dáhùn ní dáhùn wèrè rárá. Ó ń dáhùn normally pé èèyàn tí kò sí nǹkan kan ní ara ẹ̀ ní Tó ń ṣe ni, torí pé ó máa ń fọṣọ níbẹ̀, ó máa sá, ó máa dúró ní orí òkè mbẹ́.
ń ṣe é.
Tó bá ti ya, ìyẹn wá lọ ní ọjọ́ yẹn, kò tó ìṣẹ́jú 10 tí ìyẹn kúrò ní ọ̀dọ̀ ẹ̀, bí àwọn boys ìyẹn wá sọ fún wa pé àwọn boys bíi márùn ni wọ́n gbé ọ̀kadà dé, wọ́n wá dúró tì níbẹ̀. Òun dẹ̀ wà ní ibi tó jókòó sí níbẹ̀. Ó pè wọ́n ní pé kí wọ́n wá, but àyà yẹn ń já, ìyẹn ò lè wá sọ wípé kí ó lọ ká wọn mọ́ níbẹ̀. Ìyẹn ò rí àwọn ẹlòmíì.
Ìyẹn ò sì tún pè yín lẹ́sẹ̀kẹsẹ̀.
Ìyẹn ò pè wá lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn kàn rí ìrí kinní yẹn, ó kàn pẹ́ díẹ̀ bí wọ́n ṣe kúrò ní ibẹ̀ nìyẹn. Ṣé wàá mọ̀, ní gbogbo ìgbà yẹn, ń gbòdìjọ́ kejì ìjọ yẹn, èmi wá gbé mọ́tò mi, mo kọjá ní ọ̀dọ̀ ẹ̀ lọ sí ìsàlẹ̀, mo lọ yí padà ní ìsàlẹ̀ bíríìjì yẹn ní Ajítádùn. Mo wá padà sí ibi ọ̀dọ̀ ẹ̀ yẹn pé kí n park mọ́lẹ̀, ká máa bá ẹ̀gbẹ́ kejì, ká máa bá ṣọ̀. By the time tí máa ní kí n park mọ́ ilẹ̀, ńṣe ni ọwọ́ mọ́tò mi ó já sínú kòtò ní ìsàlẹ̀ ńbẹ̀ yẹn. Ó ti mọ́tò mi garu sókè. Mo wá sáré sọ pé kí n ṣe mọ́tò yẹn pẹ̀lú ìkejì mi. By the time tá a máa fi sọ pé àwọn máa ṣe, àwa ń sọ látọ̀kan yẹn, nígbà tó máa gbẹ́rùrù, ńṣe ni àmọ́ bí ó ṣe rìnrìn ẹ̀, bó ṣe lọ ní ìgbà yẹn nìyẹn. Kò dẹ̀ kí n dúró mẹ́yẹn. Nígbà tó yá, àwọn community kan tó kù wá lọ́hùn yẹn náà tún wá, wọ́n wá bá mi pé wèrè tó wà lórí kìíní yẹn, pé wọ́n sọ pé kò ń ṣe wèrè, pé àwọn máa ń lọ, wọ́n máa ń wá bá ń bẹ̀ nǹkankan. Àwọn yẹn wá bá mi pé kájọ lọ síbẹ̀ ní alẹ́ yẹn, torí mi dẹ́sẹ̀ ti ibi iṣẹ́ dé ni. Wọ́n á ní kí wọ́n lọ bẹ̀, pé ní dàí ó ti máa kúrò ní ibẹ̀ yẹn Ní àsìkò yìí, ìgbà tán dẹ̀ máa lọ, tán máa fi dé tòótọ́, ó ti kú òǹbẹ̀, kò mọ́jú níbẹ̀, kò di ilẹ̀ mọ́ mbẹ̀. Tó bá ti wá, tílẹ̀ bá tún ti wá mọ́, tó bá ti tó nǹkan bíi wọ́n ní bíi 10 sí 11, òun náà máa jálẹ̀. Wọ́n náà máa wá jálẹ̀ lórí bíríìjì, àwọn máa fi ẹsẹ̀ rìn bọ̀ wá síbẹ̀ yẹn. Ṣe mọ̀ pé kò sẹ́ni tó ń rí orí bíríìjì yẹn rárá? Àárín bíríìjì yẹn náà ti máa jálẹ̀ sí lókè lọ́hùn, àwa fẹsẹ̀ rìn wá sí ìtòsí ní ibi báyìí. Ìgbà tó di ìjẹta lẹ́nìí, níjọ́ Monday, èyí ní Thursday, ìjọ Tuesday ìyẹn, mo ti délé, mo wá wà nílé. Ilé tí mo wá wà ní, àwọn èèyàn wá ń pè mí lórí fóònù pé chairman fáìsì fáìsì ẹ̀hún wèrè orí ìkíní yẹn, wọ́n ti mú, wọ́n ti mú, wọ́n ti mú, wọ́n ti mú kẹ̀. Ìpè kìíní, ẹnì kìíní pè mí, ẹnì kejì pè mí, gbàtẹ́ ẹnì kẹta yẹn wá pè mí ni mo wá sọ jẹ́ kí n lọ sí ibẹ̀. Mo lè ṣe ń lọ síbẹ̀ nìyẹn. Gbà tí mo dé ibẹ̀ yẹn, èrò ti pọ̀ gan, àwọn ọmọ ọ̀tá yẹn ti pọ̀ lórí ẹ̀, àwọn obìnrin, everybody ti pọ̀ gan lórí ẹ̀. Wọ́n ti wá fẹ́ wọn máa lù wọ́n á ní kọ́ má ti lù ní pé kọ́ gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀.
Àwọn wo ló ràn?
Ní pé àwọn wo ló ràn níṣẹ́ yẹn, ní pé kó ká lè gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ dáadáa. Ọmọ wa ń béèrè, wọ́n wá sọ pé kílẹ̀ bá lọ́wọ́ ẹ̀, wọ́n ló mú fóònù dání, wípé ẹnìkan wá, obìnrin kan, wípé ìyẹn gbé Toyota Corolla wá, wípé wọ́n jọ ń sọ̀rọ̀ ní ẹgbẹ́ bẹ̀ yẹn, pé bàtà tí àwọn máa fi sọ pé káwọn kì í mọ́lẹ̀ pẹ̀lú yẹn, pé yẹn tẹ̀nà bí yẹn ṣe sá lọ nìyẹn.
Wọn sì yà ń fọ́tò.
Wọn dẹ̀ yà ní fọ́tò. Wọn ní ọjà fóònù ọwọ́ ẹ̀ tí wọ́n sọ pé iPhone ọwọ́ ẹ̀ tó ń lò dà ẹ̀ ọ̀ngbà tí wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀, ó ní ẹ̀ òun ti mú fẹ́ nìkan nínú àwọn ọmọ ọ̀tá ń bẹ̀ yẹn, kò rí ẹni tí ó mú un fún yẹn. Ìyẹn gangan ló yẹ ká fi dìmú, ká fi gba gbogbo nọ́mbà tí ó fi ń pè yẹn lọ́wọ́ ẹ̀. Àtùmọ̀ ẹni tí ó tún jí fóònù láàrin ara wọn ń bẹ̀. Àtúnwá ń wá ẹni tí ó mú fún, ta ló mú fún, ta ó ní wọ́n ti gbà, wọ́n ti gbà, wọ́n ti gbà bẹ́ẹ̀. Tí ńgbà tí wọ́n fẹ́ máa lù ú, òun ni mo wá sọ pé ẹ má tí ì lù, ó máa jẹ́wọ́ nísìn. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní já sí hóhò bẹ́ẹ̀. Tí tẹ́mi máa débẹ̀ yẹn, wọn ò tí ì já sí hóhò. Pàǹtì tó wà nídìí ẹ̀ tuntun ni, ó nílẹ̀kẹ̀ nídìí tó jẹ́ pé ó wà òkè. Aṣọ tó ń wọ̀ lórí aṣọ yẹn mẹ́ta ni. Aṣọ tó ń wọ̀ lórí aṣọ yẹn ni ó dàbí tó dọ̀tí, tó wà nísàlẹ̀ Nísàlẹ̀ aṣọ gidi ni ó wà nísàlẹ̀.
Ló wà nísàlẹ̀.
Bí wọ́n agbẹ́ tí èmi nìkan sọ, agbára mi ò lè ka wọn débi pé ẹ má lù wọn. Àwọn èèyàn sáǹfẹ́ máa lù ní lùkulù. Wọ́n lè ti ń lọ gbé petrol tí wọ́n fẹ́ dà sí ní ara ipe kí wọ́n dáná sun, kí wọ́n dáná sun. Wọ́n ní kọ́ má dáná sun, pé kí wọ́n fi sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀, nítorí pé tí wọ́n bá fi lè dáná sun níbẹ̀ yẹn, gbogbo wọn yòókù yẹn, wọ́n bá wa gbé àdúgbò, wọ́n máa sá lọ ní ìdẹ̀fẹ́ nǹkan tó máa jẹ́ pé ọlọ́pàá máa kó gbogbo wa. Mo wá pe DPO Fàdágé lórí set pé ọ̀rọ̀ tí nǹkan kan ṣẹlẹ̀ ní Ẹlẹ́gà nísìn nísìn, pé kí wọ́n jọ tó lọ́kọ́ máa bọ̀, kí a lè wá gbé obìnrin yẹn kúrò ní ibi ìbà kan má lè dáná sun wípé kìíní bẹ́ẹ̀ yẹn. Làwọn èèyàn míì náà tún ti ń fún mi lóhùn, Alájí kìíní dé, ẹ jẹ́ káwọn pàdánù ní, ẹ jẹ́ káwọn ṣe kìíní kan tó jẹ́ pé àwọn ọmọ táyé sá ti ń fẹ́ máa wá fà débi pé mo tètè wá fẹ́ bínú lọ pé gbogbo yín báyìí ni mo mójú yín o, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pa yẹn mo mójú yín, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dáná sun yín, pé a ti pé ìjọba kíjọba máa bọ̀ kó wá bá wa dá sí ọ̀rọ̀ yẹn kó tó di pé wọ́n máa gbé kú pé fóònù ọwọ́ ẹ̀dá ta lè fi ṣe evidence. Wọ́n tún wá tún sọ fún mi ń bẹ̀ gangan pé ìwé kan ó fi ń kọ nọ́mbà sí ní ọwọ́ ẹ̀ yẹn Bíi diary, ìpè kìíní wọn ló ti fàya, ó ti jù sí ẹnu, ó ti jẹ́ ní ẹnu.
bíi diary.
À igbó ṣe mọ̀ pé nǹkan tá a dẹ̀ ń wò pé kásá rí nǹkan kan tí a lè rí dìmú ní ọwọ́ ẹ̀, but Ọlọ́run ṣe àrí voters card ẹ̀, ó wà lọ́wọ́ àbúrò mi kan tí mo sọ pé kó tọ́jú ẹ̀ sí ọwọ́. Voters card wà ní ọwọ́ ẹ̀ tí ó tá a bá ní ọwọ́ ẹ̀ ń bẹ̀. But bí pípé tí wọ́n tún wá ń pè àwọn community mi, àwọn chairman mi ló wá bá mi pé ọlọ́pàá Awolésù, DPO wọn ní Awolésù, ìyẹn dẹ̀ wọṣọ ló fi tètè wá sí ibẹ̀ nítorí àwọn tí ọlọ́pàá ti bí yẹn wọn ò tí ì dé láti lè kápá àwọn ọmọ ọ̀tá yẹn ìgbé kìíní. Ẹ̀tìgbà tí máa yẹn náà máa dé, máa yẹn nìkan tó ní wọ́n ti lọ mú petrol, wọ́n ti fẹ́ dálé lórí. Mo wá sáré wá sílé, mo wá gbé ká mi Ìpè kí á lè gbé sínú ká, pé ká gbé lọ sí police station, pé kí wọ́n lọ tọ́jú ẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́. But àwọn ọmọ táyẹn ò jẹ́ kí a rí gbogbo nǹkan yẹn ṣe. Mọ́tò mi tí mo tún gbé, tí ń gbà tá a máa mú wọnú mọ́tò, àwọn náà tún sọ pé ẹ ó yá, wọ́n lè ti já sí òwò, wọ́n ti fẹ́ lù pa, tó jẹ́ pé òun náà lè ti fẹ́ jẹ́wọ́ wípé ẹnìkan ẹ ó ní ẹ lẹ́lẹ́gà ẹ obìnrin kan kìnìún kan, ó ti ń jẹ́wọ́ lọ. Èmi wá ní àwa wò pé kó jẹ́wọ́ yẹn, òun ló máa dáa jù. But lúlù tí wọ́n lu yẹn, wọ́n ti ń sọ pé táwọn ní ò bá tètè kó wọn máa dáná sun wá papọ̀ pẹ̀lú ẹ̀.
Wọ́n ló ti Wípé ìyá onígàárí kan.
Wọ́n ẹ ẹ ó mo ti gbàgbé bó ṣe dárúkọ ìyá ọmọ onígàrí yẹn. Ìyẹn ni mo wá sọ pé ó dà kó mú wa nìṣó ní ìsọ̀ yẹn ní alẹ́ yẹn, pé ṣé ilé nítòsí bẹ́ẹ̀ nìyẹn ń gbé sómọlé ẹ̀? Ó ní ẹ òun mọ̀ sọ ẹ ní òun ò mọlé ẹ̀, nǹkan kan bẹ́ẹ̀ yẹn ṣá. Ó dà kó níṣó ń bẹ̀. Ìgbà táwọn máa sọ pé àwọn máa mú níṣó níbẹ̀ yẹn ni wàhálà yẹn dé gan. Nbalẹ̀ gbé débi pé bá a ṣe gbé sínú mọ́tò, àwọn kan jókòó tilẹ̀, kò fẹ́ wọ mọ́tò, wọ́n force àforce ẹ̀ wọ mọ́tò ni. Àwọn kan jókòó lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún ẹ̀, àwọn kan jókòó mi báyìí. Ọlọ́pàá kan ṣe yẹn wà wájú báyìí. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní da òkúta bo mọ́tò mi nìyẹn. Wọ́n fọ́ gíláàsì mọ́tò mi ní ẹ̀gbẹ́ báyìí. Òkúta yẹn ṣì wà nínú mọ́tò mi ní ìdísìn. Mo yẹ ṣe lọ ra gíláàsì mi lánàá nítorí òjò tó ń rọ̀ lásìkò ìpè kó bá má lè wọlé sínú mọ́tò mi.
Mo rí lè tó fọ́ yẹn náà, mo sì rí tuntun tẹ̀ ṣe rà.
Sẹ́mọ̀ bẹ́ẹ̀ yẹn bàtà tí wàá gbé lọ sí station yẹn, gbàtà dẹ̀ gbé dé station lọ́hùn yẹn, wọ́n á tẹ̀sán kọ́kọ́ lọ tì mọ́ ilé náà. Gbogbo àwọn ọlọ́pàá yẹn dẹ̀ ṣe dáadáa. Police station àdàtán òun la gbé lọ. Àwọn ọlọ́pàá yẹn ṣe.
Wọ́n ṣe dáadáa, àwọn ọlọ́pàá ṣe dáadáa torí pé ọmọlúàbí ni wọ́n, torí pé iṣẹ́ ọlọ́pàá ẹ bá ṣe filẹ̀ lónìí nù. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ, ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Àwọn ọlọ́pàá àdátán ṣe dáadáa o, nítorí pé ọ̀gá ọlọ́pàá tó wà ládàátán, ọmọlúàbí ni bàbá wa Síkírù. Gbogbo ẹni tó bá rí wọn, ẹ bá kí wọn o. DPO àdátán, wọ́n mà jọ mí lójú gan-an. Wọ́n ṣe gudugudu méje òun yàyà mẹ́fà. Ah, ọmọlúàbí ń bẹ nínú iṣẹ́ ọlọ́pàá o. Tẹnu kọ́, Ọlọ́run gbọ́, ọmọlúàbí ń bẹ nínú iṣẹ́ ọlọ́pàá. Ẹ mọ̀ pé lórí ètò yìí mo máa ń sọ pé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ń gbìyànjú. Ẹ mọ̀ kójú mi ò tó tìlú ibòmíì, ìpínlẹ̀ Ògùn tí mo wà tójú mi tó dáadáa yìí náà ni o. Amàdé Àdàtán police station o, mo lọ rèé rí wèrè ẹlẹ́gà o. Ha, ojú mi rí tó. Ńgbà tá a dáadáa tán, arábìnrin ọ̀hún lóòótọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ń bọ̀. Bí DCO bá róúnjẹ àárọ̀ ẹ, DPO sì ra tọ̀sán, DCO 2 ó sì ra talẹ́. Kódà wọn ó ń jẹun lẹ́ẹ̀mẹ́fà lójúmọ́. Ojú mi tó torí mo débẹ̀, mo débẹ̀ o. Nǹkan ẹyọ kan tí ń pariwo jù ní ebi ń pa mí o. Ebi ò sì gbọ́dọ̀ pa wèrè kú sí inú sẹ́ẹ̀lì. Ṣe mọ̀ pé inú sẹ́ẹ̀lì kì í ṣe ọgbà wèrè, kì í sì ń ṣe mọ́ṣúárì. Dandan sì ni kí iléeṣẹ́ ọlọ́pàá ó tún ra oúnjẹ fún. Iléeṣẹ́ ọlọ́pàá ra oúnjẹ fún. Nígbà èmi débẹ̀, ọ̀gá ọlọ́pàá ṣàlàyé fún mi pé tó àwọn community yìí báyìí kàṣà báyìí káwòdì o, ńgbọ̀n ti gbà á lọ́wọ́ ọkú tí wọ́n ti wá jálẹ̀, àwọn ọ̀rẹ́ nìkan kan mọ́. Mo ní ó dáa, àwa ó ta àtọ̀ kó má bàa dẹrun nídìí. Ǹjẹ́ ẹ ní nọ́mbà àwọn èèyàn tí wọ́n gbé wá? Wọ́n láwọn ti pèpè pè, wọn ò yọjú. Ìlú bóná ni wọ́n ti gbé wèrè wá bí? Wọ́n lẹ́lẹ́gà. Mo máa tẹkọ̀ létí, mo dé Mọ́kọ́lá o. Òun ló fa ti ohun Aláàjì Èkémọdé Sáúbánà tẹ̀ ń gbọ́ yìí. Àwọn ní igbákejì alága CDA Ìdèrè, Mọ́kọ́lá Ìdèrè community. Àwọn community bíi mélòó kan ni wọ́n papọ̀ tí wọ́n fi ń jẹ́ CDA yẹn. Àwọn community ọ̀hún ń ṣàlàyé fún wọn pé tó ọ̀gá ọlọ́pàá ní ń bọ́ wèrè, bó o lẹ ṣe á ṣe kọ́lọ́ má fi lè tààrò kó má fi bàyí tá à ń rò jẹ́. Ọmọ chairman fẹ́ ṣe wedding, vice chairman tó gbé wèrè lọ sí police station, àbúrò rẹ̀ kú. Mo ṣàbẹ̀rò ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́. Ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ ní community ó ti kọjá ọ̀rọ̀ ti wèrè o. Bó o láti ṣe, wọ́n fún mi lásìkò, mo tún padà lọ. Ìpààrà mi lẹ́lẹ́gà ó pọ̀ o. Mo lọ, mo tún lọ, mo bí mo ṣe ń pààrà police station, mo ń pààrà láti máa wá bọ́ wèrè. Èló ní salary, èló ní tíṣà ń gbà tí ń fi tọ́ kawó? Òwe àtijọ́ ni èló ní salary ọ̀gá ọlọ́pàá tí yóò máa fi fún wèrè lóúnjẹ ní ẹ̀ẹ̀mẹ́fà lójúmọ́? Ṣùgbọ́n pẹ̀lú ìtọpinpin àti ohun gbogbo tí a ṣe, a rí dájú wípé obìnrin yìí wèrè ní lóòótọ́. Bẹ́ẹ̀ ni ẹni hà Wèrè ní lóòótọ́. Mo fẹ́ rọ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà àti ọmọ ìpínlẹ̀ Ògùn pátápátá, kò síbi tí wọ́n ti ń ṣe jungle justice lágbàáyé o. Orílẹ̀-èdè Nàìjíríà lèmi ti rí o. Ẹ̀bẹ̀ bẹ́yìn bá rí ń bò mí, ẹ lè sọ fún mi. Wọ́n fẹ́ dáná sun káṣí ẹ̀ wá gbà wípé kì í ṣe wèrè, ó ń díbọ́n ni. Tẹ́ ẹ bá dáná sun, báwo la ṣe rí àwọn tó kù ẹ̀? Báwo la ṣe rí àwọn tí ń ṣiṣẹ́ fún àbẹ́yìn òró? Bẹ́ẹ̀ ni. Lẹ́yìn gbogbo ìtọpinpin àti gbogbo iṣẹ́ ribiribi tí iléeṣẹ́ ọlọ́pàá àdátán ṣe, àrídìí òkodoro ọ̀rọ̀. Mo lọ bá obìnrin yìí láìmọye ìgbà nínú sẹ́ẹ̀lì. Mo rí i pé ọ̀rọ̀ rẹ̀ kò bí ìta lárùn ọpọlọ ni. Nígbà tó sì tó àkókò láti túlẹ̀, àtúlẹ̀ má dé ẹlẹ́gà mọ́ o. Béèyàn bá kulẹ̀ ń ṣe ohun tí ò da, ohun tí ń bi ní á bi ní, ohun tí ń béèrè á béèrè. Wọ́n tú u sílẹ̀. Má dé ẹlẹ́gà mọ́. Ó ní láéláé òun ò ní dẹ́lẹ́gà mọ́. Ó ní à Alájì Èkémọdé. Ó ṣàbẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi. Ẹ ti mọ̀ pé wèrè ni. Òun ò ní dẹ́lẹ́gà mọ́. Wọ́n ní ká kìlọ̀ fún kó má, ó lóun ò ní dẹ́lẹ́gà mọ́. Ńgbà tá a fi gbọ́ tí èdálẹ́, wèrè ti padà dẹ́lẹ́gà o nínú ọjà. Ńgbà tó dẹ́lẹ́gà, kí ni wọ́n ṣe fún un? Wọ́n gbà á mú ẹni wèrè. Gbogbo evidence tó yẹ á fi mú, gbogbo ìwé tá a bá lọ́wọ́ ẹ̀, àwọn tí ń ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe registration SIM, ẹ máa tọ́jú ìwé yín, ẹ máa tọ́jú gbogbo fọ́ọ̀mù dáadáa. Kíní tí wọ́n fi ń ṣe registration, àwọn oníléeṣẹ́ ìbánisọ̀rọ̀ tí wọ́n ṣe registration SIM níìmù, gbogbo ìwé oníwèé ní wèrè lọ ṣà ni wọ́n kó wá police station. Ó ṣeé ṣe tí a bá ṣiṣẹ́ wa, tí iléeṣẹ́ ọlọ́pàá náà ò ṣiṣẹ́ tó tọ́, ó ṣeé ṣe kó jẹ́ àkóbá fúnrú àwọn èèyàn bẹ́ẹ̀. ID card, voters card tá a bá lọ́wọ́ ẹ̀ kì í ṣe tiẹ̀. Ṣùgbọ́n n tó wá jẹ́ pabambarì, a ti sọ pé àní mẹ́tò yìí wá mọ́. N tó wá jẹ́ pabambarì tá a fi mú wá ni pé wèrè padà sí bí ó ti wá o lẹ́lẹ́gà o. Wọ́n sì lù ú, wọ́n fẹ́ẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀. Kódà wọ́n ní wọ́n tún fẹ́ẹ́ dáná sun kó tó di pé àwọn èèyàn gbà kalẹ̀ pé wèrè ni, ó ti pẹ́ ní àdúgbò yìí. Ńgbà tá a débẹ̀, èmi náà lọ yọjú sí i, ó sì kúnlẹ̀ ṣọ́ ṣé o máa láàjì olóhùn mọ̀ wọn, àwọn náà wá gbọ̀n kalẹ̀ ní police station. Èmi ń kọ́ tèmi náà wá gbẹ̀ kalẹ̀ ní police station. Olóhùn ò mọ̀ mí, òun ò rí mi rí. Mo ní ó da àtòrí mi rí mi àtò rí mi rí. A bá bẹ̀rẹ̀ sí ní bá wèrè sọ̀rọ̀. Ẹ bá ní o má débi mọ́. Ó níbo ni mo fẹ́ kóun lọ o? Ó ní àdúgbò òun leléyìí o. Ìyá onígàárí tí ẹ̀ ń pariwo tẹ́ ẹ fẹ́ bà lórúkọ jẹ́, èmi rí ìyá onígàárí o. Wèrè yìí ń gbálẹ̀ nínú ọjà ẹlẹ́gà, ó ń gbálẹ̀, ó ń bá wọn ṣe alábàárù. Kì í ṣe wèrè pọ́nbélé. Ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín lónìí. Tẹ́ ẹ bá pa ọmọ ìjọba ni ọlọ́pàá ó sì kó àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ọlọ́pàá ó ṣiṣẹ́ gidi, torí wọ́n á kó àtọlọ́kadà o, àtẹni tí ń tajà lẹ́lẹ́gà o, wọ́n á kó yín. Ó ní ìgbà kan tí onírúurú wèrè ló wà. Bóyá ká gbé àwọn tí ń ṣiṣẹ́ ní àrò wá síbí kí wọ́n lè sọ onírúurú wèrè tó wà fún wa. Ó nígbà kan tí ara obìnrin yẹn máa ń balẹ̀. Nígbà míì tí n bá lọ wo police station, ó máa ń bá mi sọ̀rọ̀ dáadáa. Àwọn community náà dá owó pé ká lọ rèé máa fún lóúnjẹ. Wọn kúkú fún ètò yìí lówó, ṣùgbọ́n àwa ò bínú. Iṣẹ́ ìlú là ń ṣe, ṣùgbọ́n ẹ má gbàgbé o, iṣẹ́ ìlú tá à ń ṣe náà kọ́ ni a máa fi bọ́yàwó àtàwọn ọmọ wa àti ọmọ àtẹbí. Ètò yìí náà nílò owó ni mo fi ń pariwo ní gbogbo ìgbà pé kẹ́ ẹ gbé ìpolówó yín wá. Ẹni wọ́n ní kẹ́ ẹ má lù ẹlẹ́lù pa ni. Wọ́n ti lù ó, wọ́n ti lù ú débi pé wọ́n lù ú débi pé kò tiẹ̀ lè dìde mọ́. Nígbà táwa fi máa débẹ̀, ṣe bẹ́ẹ̀ mọ̀ pé ẹni tí nǹkan ń ṣe, ó tún ti dìde kán, ó sì bú sẹ́kún. Ó ní ẹ wò bọ́n ṣe ṣe òun. Àríyọ̀ onígàárí o, wèrè ní ìyá Kúdí. Ó lóun ń jẹ́ Bọ́sẹ̀, ọmọ ìyá Táwà. Ibo làdúgbò yìí? Mi tiẹ̀ ní kí n fún lówó mọ́tò kó máa lọ sílùú wọn. Ẹ wò ó, ogun jungle justice, ẹ jẹ́ ká pa á tì pátápátá. Á dáná sùnyàn, á lù pa ni, ẹ kinní kan ni. Tí tó bá jẹ́ pé kì í ṣe wèrè lóòótọ́, ibi à ń bọ̀rọ̀ bí ayé ń lọ tòní lọ́nu. Tí kì í bá ṣe wèrè lóòótọ́, tó bá ṣe wípé ń jọmọ gbé ni lóòótọ́ lóòótọ́, ẹ dákun, tá a bá lù pa síbẹ̀, ibo ni a ti máa rí gbogbo àwọn èèyàn tó kù tí ń ṣiṣẹ́ fún? Bó o láti ṣe rí wọn? Èèyàn ta ló jalè ta sáré dáná sun? Ebá àwọn kan ní bàbá àṣàlẹ̀ rẹ̀, bó o láti rí wọn mú? Ẹni tá a sì ń wí yìí, wèrè pọ́nbélé ni lóòótọ́ o, wèrè pọ́nbélé ni, ṣùgbọ́n ó nígbà tára rẹ̀ máa ń wálẹ̀. Ta ló wà lójú òpó? Kí lorúkọ yín? Ibo lẹ ti ń pè wá? Ẹ káalẹ́. Kí lorúkọ yín? Ibo lẹ ti ń pè wá?
Ibi ayé ń lọ lẹ́tọ̀. Wọn ọ̀rọ̀ ọmọ lọ́wọ́ ẹ̀, wọ́n ní wọ́n bá bàtà àwọn ọmọdé lọ́wọ́ ẹ̀. Àìlámojúkúrò nísìnyí jẹ́ kẹ́rù wèrè ó pọ̀ ní Yorùbá wí. Ẹ ló kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá? Ẹ káalẹ́, kí lorúkọ yín? Ẹ káalẹ́, kí lorúkọ yín? Àmì o. Ní Sábó lábẹ́òkúta. Àmì àṣẹ Èdùmàrè. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí àwọn ará Ẹlẹ́gà, Mọ́kọ́lá, Ìdèrèbodè, Olúdé ó pè ó, torí àwọn ni wọ́n ń nà káàkiri. Ẹ ló kí lorúkọ yín? Ẹ káalẹ́, kí lorúkọ yín, bolẹ̀ tí ń pè wá? Ọwọ́ yín ló yẹ kí n ti béèrè. Lọ́wọ́ ara ẹ̀. Wọ́n fẹ́ lù pa kófò tún di púpọ̀. Ọlọ́run ló ń tò ó. Kí lorúkọ yín, ibo lẹ ti ń pè wá o? Ta ló wà lójú òpó yìí? Ẹ mà kálẹ̀, kí lorúkọ yín, ibo lẹ ti ń pè wá? Bó láyé ń lọ? Ṣó wá yẹ ká mú tá a bá mólè tàbí tá a bá mẹ́ntì ń jọmọ pé ṣé ká lù pa ni? A ti ẹ̀ tí wàá tọpinpin eléyìí, wèrè ní lóòótọ́, àmọ́ nígbà tára rẹ̀ máa ń bọ́ alẹ̀, wèrè tó jẹ́ pé ó ń ṣiṣẹ́. Kódà nígbà tí mo lọ ọ̀dọ̀ ẹgbẹ̀yìn lọ́jọ́ Thursday tó kọjá yìí, mo débẹ̀ ní Thursday, mo débẹ̀ ní Friday, ó gbogbo iye owó tó pa ló ṣí fún mi lẹ́yọ kọ̀ọ̀kan tí mo sì gbowó lọ́wọ́ ẹ̀. Àwọn tí wọ́n ń ṣàánú ẹ̀, tí wọ́n ń fún lówó ní 1,000, ní 500, gbogbo ẹ̀ ló ṣí fún wa tó sì fi hàn wá pé òun ti pa 5,000, òun ń ṣalábàárù o. Ká pé mo ní iṣẹ́ òṣì tàbí agbára àti mú lọ síbi tí wọ́n ti ń wo wèrè ni màá mú lọ o. Àmín, àṣẹ o. Ó ga o. Kí lorúkọ yín, ibo lẹ ti ń pè wá, ibo láyé ń lọ o? Ẹ bá mi gbóhùn sókè dáadáa. Ìwà burúkú ni, kò dáa. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ìwà burúkú ni ká mọ́lẹ̀ ká pa á fúnra wa. Ẹ̀ló, ẹ̀ló, ibi ayé ń lọ lètò, ibo láyé ń lọ lọ́dọ̀ yín? Àṣẹ Èdùmàrè. Ibo láyé ń lọ? Àwọn ni wọ́n gba fóònù táwọn èèyàn tiẹ̀ fi ṣe láàánú nígbà tá a wádìí. Oríṣiríṣi nǹkan làwọn èèyàn máa ń fún un torí pé ó lákìkanjú, ó ń gbálẹ̀, ó ń ṣe alábàárù, ó ń ran àwọn aráàánú ọjà lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, àṣẹ Èdùmàrè. Ẹ má jẹ́ ká ṣe ìdájọ́ lọ́wọ́ ara wa rárá. Kí lorúkọ yín, ibo lẹ ti ń pè wá o? Ẹ káalẹ́ sà. Ibo láyé ń lọ ní Randa?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Tàbí. Ojoojúmọ́ ni wọ́n sì ń lù ú, kódà wọ́n ní ọwọ́ àwọn ọlọ́kadà ẹlẹ́gà pọ̀ níbẹ̀, wọ́n ní wọ́n ń lù lálùbami. Mo tún lọ wò ó lánàá, ojú ẹ̀ wú kọ́ńdù ni. Mo sì ní kó wá bẹ òmíì lọ, ó níbo ni kóun ò lọ, ó ní yàrá òun rèé, pálọ̀ òun rèé, gbogbo kíṣìnì ẹ̀ ló fi hàn mí láàrin ọjà, láàrin títì ń bẹ̀. Ọlọ́run ló ń tò ó. Kí lorúkọ yín? Ta ló wà lójú òpó yìí? Kí lorúkọ yín? Bọ̀lẹ̀ tí ń pè wá? Tá a bá mú ọ̀daràn, ẹ má jẹ́ àdáná sun o. Ẹ káalẹ́, kí lorúkọ yín? Bọ̀lẹ̀ tí ń pè wá? Àṣẹ, àṣẹ Èdùmàrè. Bọ́lá yín lọ. A máa tẹ̀síwájú. Lọ́wọ́ ara wa. Àmì àṣẹ Èdùmàrè. A ṣe ìgbìyànjú tó pọ̀. Aláàjì Èkémọdé, àwọn náà ti ń kàn sí wa lórí Facebook. Ẹ̀ka lẹ́sà, bẹ́ẹ̀ bá lè pè wọlé ìbádá o. Aláàjì Àbẹ̀tú Ọlásùnkànmí, ibi tẹ́ ẹ fẹ́ gbà wọlé yẹn ò dáa rárá. Ẹ gbọ́jú ilé gan wọlé. Ọlásùnkànmí Àbẹ̀tú tí ó du ẹran àṣejèrè. Ẹ̀ka alẹ́, kí lórúkọ yín? Bọ̀lẹ̀ tí ń pè wá? Kí lórúkọ yín? Bọ̀lẹ̀ tí ń pè wá? Ibo láyé ń lọ níjẹ̀jà? Àwọn ọlọ́kadà tún, àwọn ọmọ ọ̀tá tún ti jí. Ẹ má jẹ́ ń sọ pé àwọn ọlọ́kadà, àwọn ọmọ ọ̀tá tún ti jí ní wọ́n jí mọ́ lọ́wọ́. Ah, ó lè mú mọ́ọ̀tì tó bá ṣiṣẹ́ ẹ̀, tó bá ṣe eléyìí tí mò ń sọ yìí, ó ń ṣe alábàárù, ó ń gbálẹ̀. Ẹ̀hẹ́n. Ó ṣeé ṣe ká sọ wípé orílẹ̀-èdè wa da, kí irú àwa yìí ká lówó lọ́wọ́, mo lè kó wọn síbì kan kí n máa tọ́jú wọn. Èmi ni kí n máa wá yọjú sí wèrè káàkiri. Ó dàbọ̀. Ẹ ṣeun Láìní Victor, mo mà ṣe nǹkan o. Ta ló tún wà lójú òpó yìí o? Ah, wọ́n ní a máa lọ o, wọ́n tún ní a máa yọjú sí wèrè Kútọ̀ àti yọjú sí wèrè Ẹlẹ́gà. Kí ló tiẹ̀ wá dé táwọn ará Ẹlẹ́gà ò pè? Ẹ bá ń wo ẹyọ kan yìí, ará Ẹlẹ́gà ní ń pè yìí, ará Ẹlẹ́gà ní wọ́n ní a máa lọ. Ah! Ooo, ẹ̀yin ará Ẹlẹ́gà, Mọ́kọ́lá, Bòdì Olúdé, kí ló dé tẹ́ ẹ pè? Ẹ sì mọ ohun tẹ́ ẹ ṣe àbí? Ẹ má jẹ́ wèrè yìí ó kú o, ẹ má jẹ́ ó kú sínú ọjà Ẹlẹ́gà. Mo kìlọ̀ fún yín tó o, torí pé ibi tí afọ́jú bá ti ń na ọmọ ẹ̀ láàrin jà, alárekọjá máa fara gbẹgba. Tó bá kú pẹ́rẹ́, ẹ gbà nílé iṣẹ́ ọlọ́pàá sọ bẹ́ẹ̀, nítorí wọ́n á kó dẹ́ndẹ́ sí yín lára. Tó oníyàn ṣe wọn lọ́bẹ̀, ṣe wọn lọ́kà náà, ṣe gbogbo ẹ̀yin aláṣẹ àpàṣẹ iléeṣẹ́ Splash FM, àjọṣe wa ò ní bàjẹ́ lágbára lọ́wọ́ Elédùmarè. Ibi tá a máa fi àdàgbà ètò tòní rọ̀ sí rèé. Bógo ṣe ń jẹ́ tọlọ́run, àkọ́tún látún mú wá fún yín lọ́jọ́ 8 lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ní máa wá yọjú sí wèrè kò jọ o. Ìpolówó ọjà ní kẹ́ ẹ gbé wá sí orí ètò yìí: 08039722703, 08039 722703. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ti subscribe sí Yèyé Gbàgede Àṣà TV lórí YouTube, ẹ lọ subscribe sí, torí gbogbo ohun tá à ń mú wá ilẹ̀ máa rí wò kètèkètè ń bẹ̀. Ẹ subscribe sí Yèyé Gbàgede Àṣà TV lórí YouTube, kẹ́ẹ̀dẹ̀ máa wò lóòrèkóòrè. Àǹfààní tẹ́ ẹ lè ṣe mínú o. Ẹ ṣeun, kẹ́ ẹ sì gbé ìpolówó ọjà yín wá sórí ètò yìí. Lágbára lọ́wọ́ Elédùmarè, àkọ́tún láti mú wá fún yín lọ́jọ́ 8. Yèyé Gbàgede Àṣà, Mojísọ́lá Àjàyí ló kọ́ mi. Àríkẹ́ ń relé lónìí o. Ìbàràpá ní mí, wọn máa fi bàràpilẹ̀ ọ̀rọ̀. Ó dàárọ̀.